Musiliu MC. Babalájé ọmọ ajé sisters lè jẹ́. Ọ̀gá lẹ́mc Olúọmọ Àyìndé.
Babalájé ọmọ ajé sisters lè jẹ́.
Chairman Lagos State Parks and Motor Garage MC.
Babalájé ọmọ ajé sisters lè jẹ́.
Gbogbo mọ́tò Èkó ọwọ́ ẹ lò wá MC.
Babalájé ọmọ ajé sisters lè jẹ́.
Ọmọ alájà bèbí aláàánú màá MC.
Babalájé ọmọ ajé sisters lè jẹ́.
Bàbá ìbejì Olú ọmọ OMC.
Babalájé ọmọ ajé sisters lè jẹ́.
Gbogbo ilé ọwọ́ ẹ ló wà MC.
Babalájé ọmọ ajé sisters lè jẹ́.
MC sọ pé Tinubu Ahmed àlàfẹ́.
Kó di ààrẹ nílùú Nàìjíríà mi o.
Ọmọ alájà Mọ́gàjì Tinubu Àkànbí.
Kó di ààrẹ nílùú Nàìjíríà mi o.
Yorùbá tí Ìgbò Haúsá lòun làwọn fẹ́.
Kó di ààrẹ nílùú Nàìjíríà mi o.
MC sọ pé Sanwó-Olú mà la fẹ́.
Kó ṣe second term yẹn nípínlẹ̀ Èkó.
Ébà ọmọ ajé sista pátá ló yá sí Tinubu tó fi mọ́ Sanwó-Olú